Otasansan rédíò and TV.
Ní pé ló tún wá níbi òye tèmi tí Nàìjíríà tàbá padà sóní sí mílí sí ológun, ìyẹn military something, ìlú yìí ò lè ní ìlọsíwájú, torí àwọn set kan náà ni wọ́n ń control wa láti ọdún pípẹ́ wa. Àwọn APC wọ́n á bọ́ sí PDP lẹ́nìí, àwọn PDP wọ́n á bọ́ sí APC lọ́la. Àwọn náà náà ń darí wa. Tí ìbá lóun ò pé òun ò faramọ́ APC, tó ní PDP ló ń faramọ́, àwọn APC náà náà ń bọ́ sí PDP, àwọn PDP ló ń bọ́ sí APC. So kò sí àtọ̀ kankan lẹ́yìn pé kólógun gbàjọba Nàìjíríà. Tólógun bá gbàjọba Nàìjíríà, so lèmi rò pé gẹ́gẹ́ bí òye tèmi o, èmi rò pé gbogbo nǹkan tó ń le yìí, ó ṣeéṣe kó dẹrùn.
Ṣé wàá rò pé ìyẹn ló máa ṣe é ṣe sá pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ báyìí?
Ìyẹn náà ni pé àfikún Ọlọ́run dá sọ̀rọ̀ wa. Tó bá wu Ọlọ́run, kò sí nǹkan tó ṣòro fọ́lọ́run.
Gẹ́gẹ́ bí tẹ́ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Otasansan rédíò and TV.
Hello.
Hello, ẹ káàsán o.
Ẹ káàsán o.
Kú ọjọ́ méjì.
Ẹ ṣeun. Ọjọ́ kan pẹ̀lú.
Kú orílẹ̀-èdè.
Orílẹ̀-èdè nìyẹn o.
Lágbára o.
Ó kọjá bẹ́ẹ̀ o.
Ẹ jẹ́ ká mọ orúkọ yín o.
Ah, orúkọ mi ni Adéwálé. Mo ń sọ̀rọ̀ láti Ìlọrin. Àwọn èèyàn máa ń pè mí ní, mo ń sọ̀rọ̀ láti ìlú Ìlọrin, Kwara State.
Ok.
So
A fẹ́ mẹ́nu bà situation orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tá a wà yìí. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ yìí pé a ní láì ní fi dúdú pe funfun, ìyàn ti mú lórílẹ̀-èdè Nàìjíríà báyìí. Ẹ fẹ́ wò wípé bóyá apá ọ̀dọ̀ ibi tí àwa wà nìkan òun ni kinní ọ̀hún dé ni, kó má jẹ́ pé bóyá kò dé àwọn apá ibì kan la fi ní ká bá àwọn tí wọ́n wà ní apá ibòmíì tó yàtọ̀ sí South West lórílẹ̀ Nàìjíríà ń bí pé ká bá wọn sọ̀rọ̀. Ẹ sì lẹ wà nílùú Ìlọrin, ìyẹn ní Kwara State, léyìí tó túmọ̀ sí pé kì í ṣe South West ni ẹ wà. Báwo ni nǹkan ṣe rí ńbẹ̀ yẹn?
Ah, tó ẹ̀sìn gan adúpẹ́. Ah, situation Nàìjíríà lásìkò yìí, àfi kí oníkálukú kó súnmọ́ ọ̀dọ̀ Ọlọ́run.
Yes sir. Ká sún
So ká súnmọ́ ọ̀dọ̀ Ọlọ́run dáadáa ní báyìí, torí gẹ́gẹ́ bí ẹ ti sọ, a rí i pé ìyẹn ti dé lóòótọ́, because situation tí kò sí oúnjẹ kankan tí tálíkà lè súnmọ́ mọ́.
Yes sir.
So gbogbo ohun tó wà lórí ìrònú tálíkà nísìn, òun ni láti jẹun. Kò sí nǹkan kan mímọ́ tí tálíkà ń rò mọ́ nísìn ju láti jẹun lọ. Wàá tó oúnjẹ kankan tó ṣe súnmọ́ mọ́. So ohun tó wà ń ta lọ́wọ́lọ́wọ́ yìí, àti kéèyàn súnmọ́ Ọlọ́run, kéèyàn dẹ̀ máa bẹ̀bẹ̀ fún àánú. So kọ́lọ́run jẹ́ ìrora àánú gbà, kọ́lọ́run máa bọ́yàn.
Bàbá.
Òun ló wà ń ta nísìn.
Ẹni ká súnmọ́ Ọlọ́run, ṣé ọ̀dọ̀ Ọlọ́run náà la wà tẹ́lẹ̀? Ìgbà tí a fi ń ra ráìsì ní abọ́ ráìsì ní 250, 300, tá à ń ra gáàsì ní bóyá bíi 150 per kg, tá à ń rẹwà, tá à ń ra gààrí ní ₦225, ṣé ìsọ̀dọ̀ Ọlọ́run la wà ń gbà yẹn ni?
Ah, tó kò sígbà tí sí lọ́dọ̀ Ọlọ́run, but tí ọ̀rọ̀ bá ti di pé ó ti le débi pé ibi tó lápẹẹrẹ bí eléyìí, èèyàn ní láti súnmọ́ Ọlọ́run sí síwájú ju tàtẹ̀yìnwá lọ ni. Torí ìgbà tí nǹkan bá le náà ni, gẹ́gẹ́ bí mentality àwa ọmọ Nàìjíríà àbí mentality àwa ẹ̀dá Ọlọ́run, ìgbà tí nǹkan bá le, òun náà la máa ń mọ Ọlọ́run. Òun nǹkan ti wá le báyìí, mo sọ àyẹn tí ò bá mọ Ọlọ́run tẹ́lẹ̀, ó yẹ kó lè tún mọ Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ. Àwa tá a bá mọ̀ tó yẹ pé a rí pé kò tó, ó yẹ ká tún túbọ̀ tún gbìyànjú síwájú àti síwájú sí i, torí ká má parọ́ tanra wa jẹ, ká má sì fi ẹ̀kọ́ taná fúnra wa. Ìlú le púpọ̀ báyìí.
Ìlú le.
Ìlú le púpọ̀, pàápàá jùlọ fún married man, married woman. So anybody tó jẹ́ tó ti marry, tó ti gbéyàwó sílé lásìkò yìí, ẹ jẹ́ ká kíkú iṣẹ́ takuntakun, torí ohun tí kéèyàn tó lè bọ́ aya, kó tó bọ́ àwọn ọmọ lásìkò yìí tí ò dẹ̀ sí ìjà, torí ọ̀pọ̀lọpọ̀ ìdílé ló ti ń túká lásìkò ilé tá à ń gbọ́ àti tá à ń rí.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti kúrò lọ́dọ̀ ọkọ rẹ̀ nítorí látàrí èèyàn tó wà ń ta ẹ̀.
Látàrí
Nígbà tó kọ̀ bá rówó mú kalẹ̀ tàbí owó tó kọ́ mú kalẹ̀ kò tó. So ó sì wò pé
Tíyàwó tíyàwó fi sùúrù sọ.
Tí o fi nọ́mbà fi nọ́mbà páàkì ẹrù rẹ̀ wà ní ọ̀nà pé kóun kúkú lọ sọ́dọ̀ òbí wọn tó wà kó lè tọ́jú wọn, kóun kúkú máa lọ ọ̀dọ̀ òbí wọn àbí kóun lọ dá lémọ́sú. Ẹ máa rí lásìkò yìí, ọ̀pọ̀lọpọ̀ àsìkò, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọge máa fẹ́ sọ àwọn di aṣẹ́wó kalẹ̀, hookup wá kún gbòòrò. Kò wá sí hookup pé olówó pé iye ní amount tó bá láti yọ bọ̀ ṣebí ọ yọ ó ti bọ̀ ọ yọ náà ni.
Àbí?
Ẹni amount tó bá ti yọ láti ẹ̀ jẹun. Ẹ dákun, a wá rí pé wèrè wèrè kún gbòòrò, àwọn oríṣiríṣi àwọn aṣẹ́wó nǹkan kan tó kún gbòòrò. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ yẹn náà ni wọ́n ń lò nísìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin wọ́n fẹ́ lówó òjijì nípa àwọn ṣe oríṣiríṣi àwọn ọ̀nà kan àbó mìíràn. Àwọn obìnrin náà fẹ́ jẹun tó wá di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní lura wọn. Wèrè wá kún gbòòrò, wèrè obìnrin kún gbòòrò, wèrè ọmọdé kún gbòòrò, wèrè ọkùnrin kún gbòòrò. So kọ́lọ́hún là wá lórí tó wà nílẹ̀ yìí. Kọ́lọ́hún là wá ni o.
Ẹ jẹ́ ká wá wo ibi tí a bára wa gan lórílẹ̀‐èdè. Ṣé n ta lérò rèé ní nǹkan bí ọdún 5 6 sẹ́yìn? Ká ní ọdún tó lọ gan, ṣé n ta lérò pé ìjọba tó wà lóde tí ó tún máa ṣẹlẹ̀ rèé?
Ah, tó Ọlọ́run ni kó ṣàánú wa. Kò sí, in fact, gbogbo wa ńlá lérò pé ìjọba Tinubu yóò jẹ́ ìjọba mẹ̀kúnnù tàbí tí ó rọ gbogbo wa lára, tí ó dẹ̀ wá lọ́rùn. Bọ́ a mọ̀ pé ibi táàtún wá bára wa rèé. Wọ́n from vampire to fire náà lábára wa báyìí, from vampire to power lábára wa báyìí.
From
Torí ìgbà ìjọba Buhari, gbogbo wa ń gbà yìí à ń ké pé ìjọba ilé ilé pọ̀ o, tá a mọ̀ pé èyí tó tún wá tún le jù lọ lọ́nà 10 ó tún ń bọ̀, ó tún ń bọ̀. N tó sì fa gbogbo òkun ìṣòro wa lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni ti epo tí wọ́n yọ subsidy rẹ̀, tí wọ́n fowó sí. Tí epo yẹn ò bá padà sí normal, gbogbo nǹkan ní Nàìjíríà yóò sì máa gbówó lórí nù. So ibi tí ìjọba Tinubu tó ti bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ mẹ̀kúnnù nù. So ìgbà tí epo ti di pé ó ti di times three, times four iye táwọn rà tẹ́lẹ̀, gbogbo nǹkan náà ó gbówó lórí. So àti bọ́dà tí wọ́n ti, ìgbà tí Buhari ti bọ́dà, ìgbà tí Tinubu dé tó ń jẹ́ pé òun tún súnmọ́ wa ńlẹ̀ yìí, pé ó tún mọ̀ sọ̀rọ̀ wa díẹ̀, ṣé bí the best náà ni kò sí bọ́dà fún wa. Tó bá sí bọ́dà fún wa, àwọn oúnjẹ ó wọlé. Àwọn oúnjẹ fọ́nrìn náà kọ́ làwọn bàbá wa ti ń jẹ tí wọ́n kú ni. Ṣé táwọn bá jẹ táwọn ó kú ni? Nígbà tí wọ́n ti gbogbo oúnjẹ pé tẹni tẹ ti bọ́dà, tẹni oúnjẹ ò gbọ́dọ̀ wọlé, gbogbo nǹkan mèremère tó ń ṣe wá láǹfààní ẹni ò gbọ́dọ̀ wọlé, àfi pa máa ṣe fúnra ń bíbà yìí. Ṣé ọjọ́ tá a kún tá a gùn lákàrún ni? So wọ́n ti fi gbogbo àwọn ọ̀nà tí ìyà ti bẹ̀rẹ̀ sí ní jìyà nù. Àtàyè Buhari la ti ń jìyà ń bọ̀ nípa ti bọ́dà títì. Ògbà tí Tinubu wá dé tó wá yọ subsidy epo, wá dàgbò ẹ̀rù pátápátá.
Kó tó Kó tó wá jẹ́ nǹkan.
Ó wá dàrú pátápátá. Ibi tí ìṣòro wa ti wọlé nù.
Táwa ń bá yí báyìí.
Là ń bá yí o, ó ní agbára o.
Ẹ níbẹ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, èló ní ṣé ẹ ní òye iye tí wọ́n ń ta àpò ráìsì níbẹ̀ yẹn? Ṣé ẹ mọ̀ pé ibẹ̀ yẹn ọjà kan tún ló jẹ́ pọ̀ jù níbẹ̀ yẹn, ká kàn tiẹ̀ gbé yẹ̀ wò.
Ẹ mọ̀ pé city la wà níbà. City ni city lè yàtọ̀, ó yàtọ̀ sí town. Ráìsì bí lọ́wọ́lọ́wọ́, bí mo ṣe gbọ́ ní àná, ní ₦78,000.
₦78,000 àpò ráìsì.
Ẹni mo gbọ́, àpò ráìsì ẹyọ kan, àwọn míì ń tà ní 82, but àwọn kan náà rà 78.
Oh. Ọ̀gá o, ọ̀gá o, ọ̀gá o. Kg 1 kg gáàsì èló níbẹ̀ yẹn?
Ah, àwọn kan ní 1.5 làwọn fill ẹ̀, àwọn kan ní 1.4. Ó depend lórí ibi tí wọ́n bá ti lè fill ẹ̀.
Lo gáàsì sẹ́yìn tí ń lo gíní.
Ah, ọ̀pọ̀lọpọ̀ ló ti padà sí èédú igi nǹkan kan láti dáná pé èédú igi lọ́pọ̀lọpọ̀ ń lò nísìn.
Torí kò ṣe gáàsì ò ṣe é tọ́ mọ́.
Ẹ bá ti 5 kg, ó ti owó ti lọ.
Owó ti lọ.
Ó ti lọ.
Ọ̀gá, ṣé pẹ̀lú bí nǹkan ṣe rí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lókoòwò, ṣé kò ní ipa lórí okòwò yín báyìí?
Ah, ó ti affect many things. Ó ti affect many things torí majority of àwọn ọjà wa tá à ń rà, gẹ́gẹ́ bí oògùn òyìnbó tá à ń rà, Majority ẹ̀ òun ló ti gbówó lórí. Òun ló ti gbé owó lórí débi pé in fact ó ti kọjá times two, times three báyìí báyìí. Ìmíì times three, ìmíì times four òun là ń rà báyìí. Torí mo rántí ìgbà táwa wọ iṣẹ́ oògùn, à ń ra pálí alábùkún kan ní ₦50. Láàárọ̀ láti market, ó ti di ₦3,300 báyìí láti wholesale price. ₦50.
Pálí alábùkún kan.
Ẹ̀yọ́, ó ti di 3,000, ó ti di ₦3,300 báyìí.
Paracetamol ńkọ́?
Paracetamol èyí tó kéré jù lọ yẹn nísìnyí náà ń tà fún wa ní ₦650 per pack Ní pálí kan.
Ní pálí kan. Ha, ọ̀gá o.
Àwa ń ta sachet kan ní 150.
Ní paracetamol 20.
Bẹ́ẹ̀ ni.
Paracetamol 20 naira.
náírà 30 Naira.
₦20. Ọ̀gá. Ẹ ok, nínú ọ̀rọ̀ yín náà ẹ ti sọ ọ̀nà àbáyọ fún wa náà, ṣùgbọ́n tẹ́ ẹ bá tún lè bá ní mẹ́nu bà, kí wàá lọ́nà àbáyọ báyìí tó a ti wọkọ̀ sọ àrà báyìí, gbogbo wa ti mọ̀ ó ti dójú ẹ̀ báyìí, ìsọ̀rọ̀ àbáyọ wa wà. So yàtọ̀ sún eléyìí tẹ́ ẹ tún sọ yẹn pé ká padà sọ́dọ̀ Ọlọ́run, torí gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé mentality ká padà sọ́dọ̀ Ọlọ́run yẹn, èmi ò fi gbogbo ara mọ́ o, torí pé ọ̀dọ̀ Ọlọ́run náà la wà tẹ́lẹ̀. Ọlọ́run ṣàánú wa dó, kò sí tí agbára àdúrà ò lè ṣe o, ṣùgbọ́n náà ẹ̀yin ẹlẹ́sìn ìgbàgbọ́ àti olóyìnbó, ẹ sọ wípé heaven help those, ẹ bá ní parí ẹ.
Heaven help those who help themselves.
Ẹhẹ́n. So tá a bá ń gbàdúrà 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 náà, tí àwa tí à ń gbàdúrà yìí tí a bá gbé ìgbésẹ̀, tí à ń pariwo Ọlọ́run jẹ́ níyàwó, jẹ́ níyàwó, o ò jáde kó nu yàrá rẹ, o ò bọ́mọ sọ̀rọ̀, o ò ṣe kọ́ wá ní lọ́jọ́ oníyàwó a ò.
Ẹ ṣeun olóòtú.
Yes.
Gẹ́gẹ́ bí òye tèmi, ohun tèmi lérò pé ó lè ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí, ó ní àwọn olóyìnbó ń pè kíní kan ní protest, pé kíní yìí àfẹ́ mọ́.
Ìfẹ̀hónúhàn.
Ìfẹ̀hónúhàn àbí ní ìjàngbara. Káwọn náà ó dìde ká jà fúnra wa gẹ́gẹ́ bí mẹ̀kúnnù. Lóòótọ́, ohun tọ́pọ̀lọpọ̀ ń bẹ̀rù ni pé kò sí bí orúkọ báyìí bí ó ṣe wáyé tí ẹ̀mí ò ní lọ sí. Ẹ̀mí ta ló wá fẹ́ lọ? Ta ló fẹ́ yọ̀ǹda ẹ̀mí rẹ̀? Ohun tó ń dá àwọn èèyàn dúró nù bọ̀, ohun tó lè ran situation lọ́wọ́ ó ní ká dìde fún protest, ìfẹ̀hónúhàn pé ah, kíní yìí ó ti lé, iná ti jó lórí dé kókó igi, because wọ́n ti ń sún wa kan ògiri báyìí already. Mo tiẹ̀ ti ń gbọ́ gan pé àwọn kọ̀ọ̀kan ní àwọn ìlú kọ̀ọ̀kan bí Ìbàdàn àbí Lagos State, wọ́n ti bẹ̀rẹ̀ protest yẹn, ìfẹ̀hónúhàn yẹn.
Bẹ́ẹ̀ wọ́n ṣe ní Ìbàdàn, wọ́n ṣe ní Ìbàdàn ní ọjọ́ ajé, ọjọ́ Monday lánàá.
So Ohun tí mo rò pé ó lè ràn wá lọ́wọ́ tá a bá dìde pé kíní kan ó jẹ́ pé okun mọ̀ pé kíní yìí iná ti jó lórí kókó igi, ọ̀rọ̀ yìí tí ó ti kọjá nǹkan tí èèyàn lè fi ara dà mọ́.
Kọjá àfaradà.
Ẹ̀yẹ wúrúgba ti cashless ńgbà yẹn, ìgbà tó tó stage kan, odidi baálé ilé ó sì bọ́ sáàrin títí, ó sì ń sunkún náírà kùn báńkì wípé òun ò lè lọ lé, wípé àfi pé kọ́kọ́ pa òun, ó dúró sójú títì, ó ní kọ́kọ́ pa òun nílọrin bíbá yìí.
Àbí?
Ó ní kọ́kọ́ pa òun, ó ní ó láwọn ọmọ òun ò jẹ láti jẹ tàbí yàtàyè àwọn, olóhùn òró kankan, ó lóhùn dẹ̀rẹ́ nìkan kan bùn ní owó àbí yá owó lọ́wọ́ rẹ̀, òun tó wá ló ń báńkì wọn gbó òun òró gbà.
Ọ̀gá.
Ọgbà yẹn, ẹ̀yìn ìgbà yẹn ló di pé ọ̀nà pé nígbà tí gbogbo àwọn kan bẹ́yẹn tó ń ṣẹlẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní sun báǹkì ní Ìlọrin bíbà, lẹ́yìn ìgbà náà pé ìgbésẹ̀ wa ń ṣẹ̀ṣẹ̀ wá ń jáde díẹ̀ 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 lẹ́yìn ìgbà yẹn pé láti lè mójútó pé kí ló ń ṣẹlẹ̀ gangan. Tí a ò bá gbé ìgbésẹ̀ pé
Kí ló ṣẹlẹ̀ tá a fi ń sun báńkì táwọn èèyàn fi ń pé káwọn sá kù ìjọba tó gbé yẹ̀ wò.
ẹ yo Bẹ́ẹ̀ ni, tí àwọn èèyàn ò bá gbé ìgbésẹ̀, ara wọn tí ó gba front tó máa lead, tí àwọn ọmọ inú ó tẹ̀lé wọn lórí ara kìíní yìí, ó ti fẹ́ le jù. Kò sí o, àwọn ẹni yìí wọn bígbà tí wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ ni pé wọn ò gbọ́ ìgbà tí ò dẹ̀ kàn wọ́n, so bígbà tí wọn ò gbọ́ ni. Àìmọ̀ràn tèmi ni pé ló tún wá níbi òye tèmi, tí Nàìjíríà tàbá padà sóní sí mílíọ̀tì ológun, ìyẹn military something, ìlú yìí kò lè ní ìlọsíwájú, torí àwọn set kan náà ni wọ́n ń control wa láti ọdún pípẹ́ wa. Àwọn APC wọ́n á bọ́ sí PDP lẹ́nìí, àwọn PDP wọ́n á bọ́ sí APC lọ́la. Àwọn náà náà ń darí wa. Tí ìbá lóun ò pé òun ò faramọ́ APC, tó ní PDP ló ń faramọ́, àwọn APC náà náà ń bọ́ sí PDP, àwọn PDP ló ń bọ́ sí APC. So kò sí àtọ̀ kankan lẹ́yìn pé kólógun gbàjọba Nàìjíríà.
Tólógun bá gbàjọba Nàìjíríà, so lèmi rò pé gẹ́gẹ́ bí òye tèmi o, mo rò pé gbogbo nǹkan tó le tó le yìí, ó ṣeéṣe kó dẹrùn.
Ṣé wàá rò pé ìyẹn ló máa ṣe é ṣe sá pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ báyìí?
Ìyẹn náà ni pé àfi ní kọ́lọ́run dá sọ̀rọ̀ wa. Tó bá wu Ọlọ́run, kò sí nǹkan tó ṣòro fọ́lọ́run.
Gẹ́gẹ́ bí tẹ́ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ọ̀gá tó ẹ ṣe àdúpẹ́, a ní kí a tún jọ gbé yẹ̀wò náà ni, torí pé tó wà nílẹ̀ yìí, àwa nígbàgbọ́ pé kò sẹ́ni tí ọ̀kan àwọn tí ọ̀kan, àwọn olóṣèlú tá à ń darúkọ yìí náà ni tábà ní parọ́ fúnra wa, àwọn tí ọ̀kan nú wọn. Àwọn olóṣèlú tó jẹ́ pé wọ́n ń gba iye kan lọ́dọ̀ ìjọba tí ìdá ẹ̀ ṣe iye kékeré, ìṣe owó kékeré.
Bẹ́ẹ̀ ni, allowance gbogbo ẹ̀.
Ẹnì torí pé èmi tí mò ń rajà, tí mò ń làágùn, tí mò ń mọ bí mo ṣe ń rówó mi, bí mo ṣe ń àti ra ráìsì 78,000, ó nira.
Ó ní agbára.
Yóò nira bí bá ṣe pé èèyàn bá ní ibì kan tí èèyàn tó ti ń jáde láì ṣe pé bóyá pé èèyàn làágùn pé tàwọn olóṣèlú yẹn kọ́ bí Èdùmàrè kó bá ní dá sí i, kó bá ní dá sí i, ó lágbára. Ẹ bá ní dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Adéwálé, àwọn èèyàn máa ń pè mí ní Ojàsọpẹ́.
Ọjàsọpẹ́.
So ìlú Ìlọrin ni mo wà.
Ẹ ṣé o.